Tá b'Olúwa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yóò ti mọ́lẹ̀ tó. Gbà tá bá ń ṣe ìfẹ́ rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sí ohun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí a gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sí wàhálà mọ́ tàbí ìbànújẹ́, ó ti san gbogbo gbèsè wọ̀nyí. Kò sí àròkàn mọ́ tàbí ìfajúro, ṣùgbọ́n bùkún bàbá gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. A kò lè fẹnu sọ bí ìfẹ́ rẹ̀ ti pọ̀ tó, títí a ó fi fara wa rúbọ. Àánú tí ó fi hàn àtayọ̀ tó fúnni jẹ́ ti àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Nídàpọ̀ pẹ̀lú rẹ̀, a ó jókòó lẹ́sẹ̀ rẹ̀, tàbí kí a máa rìn pẹ̀lú rẹ̀. Àwa yóò gbọ́ tirẹ̀, a ó jíṣẹ́ tó rán wa. Má bẹ̀rù, ṣàgbẹ́kẹ̀lé nìkan. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. When we walk with the Lord in the light of His word, what a glory He sheds on our way. While we do His good will, He abides with us still, and with all who will trust and obey. Trust and obey, for there's no other way to be happy in Jesus but to trust and obey. Not a shadow can rise, not a cloud in the skies, but a smile he quickly drives away. Not a doubt nor a fear Nor sight or tear can abide what we trust and obey. Trust and obey, for there's no other way to be happy in Jesus but to trust and obey. Not a burden we hear, not a sorrow we share, but at all he doth quickly repay. Not a grief or a loss, not a frown or a cross, but is blessed if we trust and obey. Trust and obey, for there's no other way to be happy in Jesus but to trust and obey. But we never can prove the delight of his love until all on the altar we lay. For the favor he shows and the joy he bestows are for them who will trust and obey. Trust and obey, for there's no other way to be happy in Jesus but to trust and obey. Then in fellowship sweet, we will sit at his feet, or we'll walk by his side in the way. What he says we will do, where he sends we will go. Then in fellowship sweet, we will sit at his feet, or we'll walk by his side in the way. What he says we will do, where he sends we will go. Never fear, only trust and obey. Trust and obey, for there's no other way to be happy in Jesus but to trust and obey. Yeah.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
It's good to be in the presence of the Lord.
Ó dára láti wà ní iwájú Olúwa.
I count it as a privilege
Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí láti wà níbí lónìí, láti jẹ́ ẹni tí Ọlọ́run yóò lò láti wàásù fún wa.
to be here today, to be a vessel, to bring the gospel to you. And I pray that you'll be blessed.
Àdúrà wọn sì ni pé
I pray that you'll be blessed
àdúrà wọn ni pé pé bí a ti ń gbọ́ pé Olúwa yóò bùkún wa.
as you listen. Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
Let's just take this song before we start.
Ẹ jẹ́ ká kọrin yìí.
Ta ló dàbí rẹ? Ẹ̀yin ọba àwọn ọba. Ta ló dàbí rẹ? Ẹ̀yin atóbi jù, kábíyèsí o. Mo wólẹ̀ níwájú rẹ. Mo yìn ọ́ lógo.
Ké Hosanna.
Daddy, we thank you for the opportunity to hear from you today.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní yìí láti gbọ́ láti ọ̀dọ̀ yín.
We ask that
A béèrè wípé
Let your word bring forth light
ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí mú ìmọ́lẹ̀ wá.
that passeth all understanding.
Ìmọ́lẹ̀ kó mú ìmọ́lẹ̀ wá.
Let these words be indeed seeds
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ irúgbìn
that will germinate and bring forth fruit
tí yóò so èso ní ayé wa.
in our lives. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
Today, we'll be talking about a culture of always giving thanks.
Ní èní yìí, a fẹ́ sọ nípa àṣà àti ìṣe dídúpẹ́.
We've had a lot of series
A ti gbọ́ oríṣiríṣi ìwàásù nípa àṣà ìjọba Ọlọ́run, àṣà àwọn onígbàgbọ́.
on culture of a believer. But today, we'll be talking about always giving thanks.
Ṣùgbọ́n ní èní yìí, a fẹ́ sọ nípa kí a máa dúpẹ́ ní gbogbo ìgbà.
And I went into the true meaning of a culture.
Wọ́n ní wọ́n lọ wo ìtumọ̀ àṣà nínú ibi tí wọ́n ti ń wò ó.
It says culture is the custom,
Wọ́n ní àṣà jẹ́
the custom, the idea, the behavior of a particular people or a society.
ìlànà àti ìṣe àwọn ènìyàn àbí àwùjọ kan.
Okay, so what is the culture for us as believers in Christ?
Wọ́n ní kí ni ó yẹ kí irú àṣà wo ló yẹ ká ní gẹ́gẹ́ bí àwọn onígbàgbọ́ nínú Jésù?
The life of a believer
Pé ìgbé ayé onígbàgbọ́
is to be filled with thanksgiving.
ó yẹ kí ó kún fún ọpẹ́ àti ìyìn ni.
It just simply means that the normal lifestyle of a believer
Pé èyí tó yẹ kó jẹ́ ayé onígbàgbọ́,
is supposed to be a life of thanksgiving.
ó yẹ kí ayé onígbàgbọ́ kún fún ọpẹ́ àti ìyìn.
We'll be taking our text this morning, our anchor text from 1 Thessalonians 5:16 to 18.
Wọ́n ní ká lọ wo Tẹsalóníkà orí 5 ẹsẹ̀ 18.
Praise the Lord. I read from the NIV version.
Hallelujah.
It says, "Rejoice always,
Ó sọ wípé ẹ máa yọ̀ nígbà gbogbo, ẹ máa gbàdúrà nígbà gbogbo, ẹ máa dúpẹ́ nígbà gbogbo,
pray continually, give thanks in all circumstances, for this is God's will
nínú ipòkípò tí ó wù kí ẹ wà, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run fún yín nínú Kristi Jésù ní tòótọ́.
for you in Christ Jesus." Praise the Lord. Praise the Lord. He says that it's God's will for us to give thanks.
Hallelujah o. Pé ìfẹ́ Ọlọ́run ni kí a máa dúpẹ́ ní gbogbo ìgbà.
And there's something I like us to note in this scripture.
Wọ́n ní wọ́n tún fẹ́ kí a mọ̀ nǹkan ní ibi tí a ṣẹ̀ kà yìí o.
It says that in all circumstances.
Pé ní gbogbo ìgbà, ní ipòkípò.
Okay, so I went to the Message translation. And it says, "Be cheerful no matter what. Pray all the time. Thank God no matter what happens. This is the way God wants you to belong, wants you who belong to Christ Jesus to live." Praise the living Jesus. And like I said here concerning NIV version that says, "Thank God in all circumstances." It says here, "Thank God no matter what happens." Praise the living Jesus. So, may are you going through any issue? Are you going through any trials or any temptations? Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
I would like you to focus on Jesus
Wọ́n ní ní ipòkípò tí a bá wà kí a gbójú wa sí Jésù, kí a sì máa dúpẹ́.
and give thanks no matter what. So, have you just lost your job?
Ṣé a ṣẹ̀ pàdánù iṣẹ́ wa ni?
Or you are having issues in your marriage?
Àbí àwọn nǹkan kan ò rí bí ó ṣe yẹ kó rí ní ìgbéyàwó wa?
What the Lord is telling us this today
Kí ni Olúwa ń sọ fún wa ní èní yìí?
is to give thanks to Him.
Ni pé kí a máa yìn ín, ká máa dúpẹ́.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
I wrote here that even when you don't understand what is going on, give thanks to God.
Wọ́n pé tí a kò bá tiẹ̀ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ kí a máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
I believe that even as we are believers in Christ Jesus,
Wọ́n gbàgbọ́ pé bí a ṣe jẹ́ onígbàgbọ́ nínú Kristi,
we are to live to please God.
a gbọ́dọ̀ máa gbé ìgbé ayé tí ó wu Ọlọ́run.
And one of the things that pleases God
Ara àwọn nǹkan tí ó sì wu Olúwa
is for you to give thanks always.
ni láti máa dúpẹ́ ní gbogbo ìgbà.
There is something I've come to understand.
Wọ́n ní nǹkan wà tí ó ti wá sí òye wọn.
Now, the devil doesn't want us to be joyous. The devil doesn't want us
Pé Èṣù ò fẹ́ kí a kún fún ayọ̀.
to rejoice.
Kò fẹ́ kí a máa yọ̀.
But even in those situations where it seems like all hope is lost,
Ṣùgbọ́n ní ipòkípò tí a bá wà,
when you give thanks in those situations,
tí a bá dúpẹ́ ní àwọn ipò tí ó dàbí ẹni pé kò fi bẹ́ẹ̀ dára wọ̀nyí,
it just shows that your faith is truly in God.
ó máa fi hàn kedere pé ìgbẹ́kẹ̀lé wa wà nínú Ọlọ́run ni.
It shows that your trust is truly in God.
Ó fi hàn wípé Ọlọ́run ni òpó tí a gbẹ́kẹ̀lé.
And we know that Jesus is the rock of our salvation.
Pé Olúwa ni àpáta ìgbàlà wa.
Is the one that is the author and finisher of our faith.
Ó ní ìbẹ̀rẹ̀ àti òpin ìgbàlà ìgbàgbọ́ wa.
There's a book that Pastor Deleke, our pastor, wrote.
Wọ́n ní ìwé kan wà tí àlùfáà wa kọ
It's called The Heart of Gold.
tí wọ́n ń pè ní Ọkàn Wúrà.
I recommend that book for people to read. Praise the Jesus.
Wọ́n ní wọ́n wù wọ́n kí a ní ìwé yìí kí a sì kà á.
And I believe you'll be blessed even as you do so.
Wọ́n ní wọ́n sì mọ̀ pé ìwé yìí yóò bùkún wa lọ́pọ̀lọpọ̀.
But I was blessed by this book
Wọ́n ní ìwé yìí bùkún wọn lọ́pọ̀lọpọ̀.
and I like to share.
Wọ́n ní wọ́n sì fẹ́ sọ díẹ̀ lára àwọn ìbùkún yìí fún wa.
It says something.
Wọ́n ní ìwé yìí sọ níbì kan pé
It said, as we grow in faith
pé bí a bá tí a ti ń dàgbà nínú ìgbàgbọ́, nínú iṣẹ́ wa bí ìṣe wa,
and in our businesses or careers, we must not get to that place of taking God for granted.
A gbọ́dọ̀ débi tí a ti máa fọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run o.
He was saying that somehow we take for granted the things, the blessings that God has done in our lives.
Pé lọ́pọ̀ ìgbà ni a kì í ka ìbùkún Olúwa láyé wa sí.
We do not, we consider them as normal.
A rí pé "Ah, ṣèbí à ń sùn à ń jí, kò sí kankan bẹ́ẹ̀, mo lọ mo bọ̀, kò sí kankan bẹ́ẹ̀."
And then I'd like us to look at the story of the 10 lepers.
Wọ́n ní wọ́n fẹ́ kí a wo ìtàn àwọn adẹ́tẹ̀ 10 tí ó wà nínú Bíbélì.
We'll be reading from Luke 17.
Tí a bá kà láti ìwé Lúùkù orí 17.
Praise the living Jesus.
Hallelujah o.
I'll start from verse 11.
Wọ́n ní wọ́n kà láti ẹsẹ̀ 11.
It says, "Now on his way to Jerusalem,
Ó sọ wípé, ó sì ṣe bí ó ti ń lọ sí Jerúsálẹ́mù,
Jesus traveled along the border
ó kọjá láàrin Samaria Gálílì
between Samaria and Galilee. As he was going into a village,
bí ó sì ti sì ń wọ inú ìletò kan lọ,
10 men who had leprosy met him.
àwọn ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀.
They stood at a distance and called out in a loud voice,
Wọ́n dúró ní òkèèrè wọ́n sì kígbe sókè wípé, Jésù, Olùkọ́, ṣàánú fún wa.
"Jesus, Master, have pity on us." When he saw them, he said, "Go show yourselves to the priest."
Nígbà tí ó rí wọn, ó wí fún wọn pé, ẹ lọ fi ara yín hàn fún àlùfáà.
And as they went, they were cleansed.
Ó sì ṣe bí wọ́n ti ń lọ,
But one of them,
ṣùgbọ́n ìkan nínú wọn, nígbà tí ó rí pé a ti yí i padà, ó padà wá,
when he saw he was healed, came back, praising God in a loud voice,
ó yin Ọlọ́run dúpẹ́ lóhùn ohùn òkè.
He threw himself at Jesus' feet and thanked him.
Ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó ń dúpẹ́ ní ọwọ́ rẹ̀.
And he was a Samaritan.
Ará Samaria ni òun ń ṣe.
Praise the living Jesus.
Hallelujah o.
What can we learn from this?
Kí la lè kọ́ ní ìtàn tí a kà tán yìí?
One person came back.
Nínú 10, ọ̀kan padà.
The remaining nine took it as normal.
Àwọn mẹ́sàn-án ni pé, "Ah, ó ti wò wá sàn, ó ti wò wá sàn náà nìyẹn."
For me, they did not value what was given to them.
Wọ́n Wọ́n rí bí nǹkan tí Olúwa ṣe fún wọn ṣe tóbi tó.
They did not appreciate.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Praise the living Jesus.
Hallelujah.
I'd like us to notice something.
Wọ́n ní kí wọ́n tún fẹ́ ká rí nǹkan o.
When you thank God for his fingers,
Tí a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìka rẹ̀, a á rí ọwọ́ rẹ̀.
you would see his hands. And that's one thing that the leper that came back was blessed with.
Nǹkan tí adẹ́tẹ̀ tí a rí tí a mú lára dá tí ó wá padà yìí, nǹkan tí ó rí gbà lélẹ́yìí o.
Because the leper who returned to give thanks
Adẹ́tẹ̀ tí ó padà wá dúpẹ́, A mú kì í ṣe pé a mú lára dá nìkan, a tún wẹ̀ ẹ́ ní di aṣọ di mímọ́ látòkè désàlẹ̀.
was made whole. His skin became like the skin of one who had never been a leper.
Ara rẹ̀ wá dàbí ara ẹni tí yóò dẹ́tẹ̀ rí.
There was an added blessing.
Olúwa bùkún rẹ̀ sí i.
Praise the living Jesus.
Praise the Lord o. Ẹ Olúwa lógo.
We'll be looking at why, when, where, and how to thank God.
Wọ́n ní a fẹ́ kọ́lé ní nípa ìdí tí ó yẹ ká dúpẹ́, ìgbà wo ni ó yẹ ká dúpẹ́, àbí báwo ni ó ṣe yẹ ká dúpẹ́.
Praise the living Jesus.
Ẹ yin Olúwa lógo.
I'll start with why should we praise God?
Wọ́n ní a ká bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni ìdí tí ó fi yẹ ká máa yin Olúwa.
Simply put,
Ká sọ síwájú sí i,
it's just to appreciate Him and His gifts amongst others.
pé a máa ń dúpẹ́ lọ́wọ́ Olúwa láti fi hàn pé a ní ẹ̀mí ìmoore.
You're appreciating Him for His mercies.
À ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀,
You're appreciating Him for His grace upon your life.
fún oore ọ̀fẹ́ rẹ̀ láyé wa,
You're appreciating Him for His favor.
fún ojú rere rẹ̀ láyé wa, fún ìgbàlà ọkàn wa.
You're appreciating Him for His salvation of your soul, for his salvation He has been your strength.
Àwọn ní agbára wa.
He has protected you.
Òun ló ń Pa wá mọ́.
He has shielded you from the arrows of the enemy.
Òun ló pa wá mọ́.
He has kept you.
Ó pa wá mọ́.
He has given you divine health.
Ó fún wa ní ìlera pípé.
Even in those times where it seemed like all hope was lost,
Ní ọ̀pọ̀ ìgbà tí ó dàbẹ́ ni pé a kò lè lọ síwájú mọ́, Ó gbé wa dìde.
brought you out of that situation. Praise the living Jesus.
Hallelujah.
We can just look at Psalm 105 at home.
Ibi tí wọ́n sọ ní ìwé Sáàmù yẹn 105, a lè wò ó nílé.
Verse 1, Psalm 100, verse 5.
Tá a bá wo ibi tí wọ́n sọ yẹn.
We can also look at James 1:17.
Tá a bá wo Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17.
Praise the living Jesus. All right. So when should you give thanks to God?
Ìgbà wo ni kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
Anytime.
Ìgbàkúgbà.
In all, like we read in First Thessalonians 5,
Bí a ti ṣe kà nígbà tí a bẹ̀rẹ̀ wàásù yìí.
In all situations, In all circumstances,
Ní gbogbo ọ̀nà, ní gbogbo nǹkan. Ní gbogbo ọ̀nà, ní gbogbo nǹkan, nígbàkúgbà.
when you are faced with trials,
Ìgbà tí a bá rí ìdíwọ́ àbí ìdènà.
When the going is good,
Nígbà tí ọ̀nà bá dáa.
When you are persecuted.
Nígbà tí ó bá dàbí ọ̀nà kò dáa.
I'd like us to look at Isaiah 43 1 to 4.
Wọ́n tún fẹ́ ká wo ìwé Àìsáyà orí 43.
I hold this Bible scripture dear to my heart because for me, no matter what you are going through, it's God promises that He will be with you along the way, all through it all.
Wọ́n ní tí a bá wo ibi tí wọ́n ń sọ yìí pé Olúwa pé a rí ìlérí Ọlọ́run láti wà pẹ̀lú wa ní gbogbo ìgbà.
That means that we are never alone.
Pé a kì í dá nìkan wa.
Isaiah 43
Tí a bá wo ìwé Àìsáyà tí wọ́n sọ yìí, Tí a bá wo ẹsẹ̀ 1 sí 4.
1 to 4. It says, "But now,
Ṣùgbọ́n ní ìsinsìnyí, ohun tí Olúwa wí nìyí.
this is what the Lord says, He who created you,
Ẹni tí ó dá ọ ìwọ Jákọ́bù.
He who formed you, Israel.
Ẹni tí ó mọ̀ ọ́ ìwọ Ísírẹ́lì.
Do not fear, For I have redeemed you.
Má bẹ̀rù. Nítorí má bẹ̀rù nítorí èmi ti dá ọ.
I have summoned you by name.
Èmi ti pè ọ́ ní orúkọ.
You are mine.
Tèmi ni ìwọ í ṣe.
When you pass through the waters,
Tí ìwọ bá ń la omi kọjá, èmi yóò wà pẹ̀lú rẹ.
I will be with you. And when you pass through the rivers,
Àti nígbà tí ìwọ bá ń la odò kọjá, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
they will not sweep over you. When you walk through the fire,
Nígbà tí ìwọ náà bá la iná kọjá, kò ní jó ọ.
you will not be burned. The flames will not set you ablaze.
Ahọ́n iná kò ní jó ọ lára.
For I am the Lord your God, the Holy One of Israel, your Savior.
Nítorí èmi ni Olúwa rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì olùgbàlà rẹ. Olùgbàlà rẹ.
I gave Egypt for your ransom,
Èmi fi Íjíbítì ṣe ìràpadà rẹ.
Cush and Seba in your stead.
Kúṣì àti Ṣébà dípò rẹ.
Since you are precious and honored in my sight,
Nítorí pé o ṣe iyebíye àti ọ̀wọ́n níwájú mi.
And because I love you.
Àti ní pé mo fẹ́ràn rẹ.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah o.
I'll give people in exchange for you,
N ó fi àwọn èèyàn dípò rẹ.
Nations in exchange for your life.
Èmi yóò fi àwọn ènìyàn dípò rẹ.
This is God's promise to us.
Ìlérí Ọlọ́run fún wa ní èyí o.
We are precious and honored in His sight.
Pé a ṣe iyebíye níwájú rẹ̀.
He loves us.
Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀.
This shows that no matter what you might be going through,
Èyí fi hàn wípé kò ní í ṣe pẹ̀lú ohunkóhun tí a bá ń là kọjá.
We have an understanding as believers
A mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé
that we are citizens of heaven.
pé a jẹ́ ti ọ̀run.
So we cannot let this overwhelm us
Nítorí pé a jẹ́ ti ọ̀run, a lè jẹ́ kí ohunkóhun tí a bá ń là kọjá Pé ohunkóhun tí a lè gbà kí ohunkóhun tí a bá ń là kọjá kí ó já wa kulẹ̀.
because you are just giving the devil room to rejoice. So for anyone that is depressed,
Fún ẹnikẹ́ni tí ó bá ń là nǹkan kọjá, wo Jésù.
I like you to be focused on Jesus. We know that we have the spirit of joy
A mọ̀ pé nínú Jésù ayọ̀ ń bẹ.
as believers in Christ.
Ayọ̀ ń bẹ nínú Jésù.
Let that exercise that fruit that you have.
Ayọ̀ ń bẹ nínú Jésù. Ẹ jẹ́ ká máa yọ̀.
Praise the living Jesus.
Ẹ kí hallelujah o.
The next one is where. Where should we thank God?
Ibo ni ó yẹ kí á ti yin Olúwa?
For me, it's anywhere.
Níbikíbi.
God is with us everywhere we go.
Tí a bá sọ pé Ọlọ́run wà pẹ̀lú wa ní gbogbo ibi tí a bá lọ.
Christ in us, the hope of glory.
Jésù wà pẹ̀lú wa ní gbogbo ibi tí a bá lọ.
He is called the omnipresent God.
Ó wà ní gbogbo ibi. Olúwa wà ní gbogbo ibi.
Let's look at Jeremiah 23.
Ẹ jẹ́ ká wo ìwé Jeremáyà orí 23.
Jeremiah 23, 23.
Ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 23.
Praise the Lord. Praise the living Jesus. Jeremiah 23, 23 to 24. It says, "Am I only a God nearby,
Ǹjẹ́ Ọlọ́run tòsí nìkan ni èmi bí?
Declares the Lord, and not a God far away,
Ni Olúwa wí. Kì í sì ṣe Ọlọ́run ọ̀nà jíjìn.
who can hide in secret places
Ǹjẹ́ ẹnikẹ́ni lè sápamọ́ sí ibi kọ́lọ́fín kan kí èmi má bàa rí i, Ni Olúwa wí.
so that I cannot see them, declares the Lord. Do not I fill heaven and earth,
Ǹjẹ́ èmi kò ha kún ọ̀run àti ayé bí?
Declares the Lord.
Ni Olúwa wí.
The heaven is his throne, the earth is his footstool.
Ọ̀run àti ayé, Ọlọ́run kún ọ̀run àti ayé.
We as believers understand that.
Àwa onígbàgbọ́ yẹ kí a mọ èyí.
So you can praise God anywhere.
A lè dúpẹ́ àti yin Ọlọ́run ní ibikíbi.
It doesn't have to be when you come for Thanksgiving service in church.
Kò yẹ kó jẹ́ ìgbà tí a bá wá fún ìdúpẹ́ ní ilé ìjọsìn nìkan.
It can be in the comfort of your home.
Ó lè jẹ́ nínú ilé wa.
It can be anywhere you go.
Ó lè jẹ́ ní ibikíbi tí a bá gbé lọ.
So far as there is no disturbance
Tí kò bá ti sí ìdíwọ́ kankan níbi tí a wà.
in your surroundings. Praise the living Jesus.
Ẹ yin Olúwa lógo.
So how should we give thanks?
Báwo ni ká ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
I would like to dwell on this more.
Wọ́n ní wọ́n fẹ́ dúró síbí yìí kán bá wa sọ̀rọ̀ dáadáa.
I'll say by praising God and worshiping Him.
Wọ́n ní a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa yíyìn lógo àti ní jíjúbà rẹ̀.
I call it an unrestrained worship.
Ká yìn lógo láì bìkítà kankan.
I like us to understand something.
Wọ́n ní wọ́n fẹ́ kí òye kan yé wa.
Thanksgiving has nothing to do with the people around you.
Ìdúpẹ́ ò ní kankan ṣe pẹ̀lú àwọn tí ó wà láyìíká wa àbí àwọn tí ò sí láyìíká wa.
We'll be looking at the story of King David.
Wọ́n ní tí wọ́n bá wo ìtàn ọba Dáfídì nínú Bíbélì, tí a bá yin Olúwa,
When you are praising God, your focus is on Jesus,
pé Jésù tí à ń yìn ní kí a máa wò, Kì í ṣe àwọn tí ó wà ní àyíká wa.
not the people around you.
Ọlọ́run tí à ń yìn ní ká máa wò.
You find people in church,
Wọ́n ní pé a rí àwọn èèyàn nílé ìjọsìn,
they look at the people around them
pé wọ́n yóò máa wo àwọn tó wà láyìíká wọn
before they decide whether to express themselves in praise and worship to God.
Àwọn tó wà láyìíká wọn ni tí wọ́n máa wò wọ́n pé àwọn tó bá wọ̀ yìí lájẹ́ kán mọ̀ bóyá ó yẹ kí wọ́n yin Olúwa o àbí kí wọ́n má yin Olúwa.
The people around you should not dictate whether you should praise God or not.
Ó ní kò yẹ kí àwọn tí ó wà láyìíká wa lè fa bóyá yin Olúwa àbí a ní yin Olúwa.
A believer in Christ Jesus
Pé onígbàgbọ́ nínú Kristi ó yẹ kó mọ̀ pé
should understand that Jesus, the one that has blessed us with his life,
pé Jésù tí ó ti fi ẹ̀mí rẹ̀ bùkún fún wa, tí ó sì ń bùkún wa ní ojoojúmọ́,
he continually loads us with benefits, should not be put on hold because of the people around us.
kò yẹ ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kò yẹ ká pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan torí àwọn tí ó wà ní àyíká wa.
We'll be reading from 2 Samuel
Wọ́n ní tí a bá wo ìwé Sámúẹ́lì kejì, tí a bá wo orí kẹfà,
chapter 6. We'll be reading from verse 12.
Tí a bá sì kà á láti ẹsẹ̀ 12.
We're looking at the story of King David.
Tí a bá wo ìtàn ọba Dáfídì,
2 Samuel 6:12.
Sámúẹ́lì kejì orí kẹfà ẹsẹ̀ 12.
Praise the living Jesus.
Hallelujah o.
2 Samuel 6:12 says, Now King David was told,
Ó sọ wípé, a sì rọ fún Dáfídì ọba pé,
"The Lord has blessed the household of Obed-Edom
Olúwa ti bùkún fún ilé o àti gbogbo èyí tí í ṣe tirẹ̀ nítorí àpótí ẹ̀rí Ọlọ́run.
and everything he has because of the ark of God." So David went to bring up the ark of God from the house of Obed-Edom
Dáfídì sì lọ, ó sì mú àpótí náà, àpótí ẹ̀rí náà gòkè láti ilé Obedi-Édómù wá sí ìlú Dáfídì.
to the city of David. Please note, with rejoicing.
Ẹ jẹ́ ká máa wo nǹkan tó ń ká yìí o. Pẹ̀lú ayọ̀ ló fi mú wá o.
When those who were carrying the ark of the Lord
Ó sì ṣe nígbà tí àwọn tí ń gbé àpótí ẹ̀rí Olúwa bá sì ṣí ẹsẹ̀ mẹ́fà,
had taken six steps, he sacrificed a bull
òun á sì fi màlúù àti ẹran àbọ́pa
and a fattened calf. When a linen ephod,
rú ẹbọ.
David was dancing before the Lord with all his might.
Dáfídì sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa.
Praise the living Jesus.
Hallelujah.
I like us to note that he danced with all his might.
Dáfídì jó pẹ̀lú gbogbo agbára rẹ̀.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah o.
I like to just go straight down to verse 20.
Wọ́n ní tí a bá lọ sí ẹsẹ̀ 20.
He says, when David returned home to bless his household,
Wọ́n ní nígbà tí ọba Dáfídì yìí wá yí padà sílé láti súre fún àwọn ará ilé rẹ̀,
Michal, daughter of Saul, came out to meet him
Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù sì jáde láti wá pàdé rẹ̀.
and said, "How the king of Israel
Ó sì wí fún un pé, báwo ni ọba Ísírẹ́lì ṣe sẹ́ ara rẹ̀
How the king of Israel has distinguished himself today,
Báwo ni ọba Ísírẹ́lì ṣe ṣe ara rẹ̀ lógo bẹ́ẹ̀ lónìí?
going around half naked in full view
Tí ó bọ́ ara rẹ̀ sílẹ̀ lónìí lójú àwọn
of the slave girls of his servants,
ìránṣẹ́bìnrin àwọn ìránṣẹ́ rẹ̀.
as any vulgar fellow would.
Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ènìyàn lásán tí ń bọ́ra rẹ̀ sílẹ̀.
Listen to what King David said.
Ẹ gbọ́ nǹkan tí ọba Dáfídì sọ o.
David said to Michal, "It was before the Lord who chose me rather than your father, who anyone from his house, when he appointed me ruler over the Lord's people Israel.
Dáfídì sì wí fún Míkálì pé, níwájú Olúwa ni ẹni tí ó yàn mí fẹ́ ju bàbá rẹ̀ lọ àti ju gbogbo ìdílé rẹ̀ lọ, láti fi èmi ṣe olórí àwọn ènìyàn Olúwa àní lórí Ísírẹ́lì.
I will celebrate before the Lord.
Èmi yóò sì súre, èmi yóò sì súre níwájú Olúwa.
Praise the living Jesus.
Hallelujah.
I believe here that King David was focused on Jesus.
Ṣé ẹ rí tí a bá wo bíbí, ẹ rí pé ara Olúwa ni ojú ọba Dáfídì wà.
I'd like us to tell us something today.
Wọ́n ní wọ́n fẹ́ sọ̀kan fún wa lónìí yìí o.
Don't look at what people are saying around you.
Ẹ má máa fetí sí àwọn nǹkan tí àwọn èèyàn ń sọ ní agbègbè wa àbí láyìíká wa.
It's you that knows what you have been through.
Ìwọ ló mọ nǹkan tó ti là kọjá o.
It's you that knows where the shoe has pinched you.
Ìwọ ló mọ ibi tí bàtà ti ta ẹ́ lẹ́sẹ̀.
It's you that knows where God has brought you out from.
Ìwọ ló dẹ̀ mọ nǹkan t'Olúwa ti ṣe fún ọ, ibi t'Olúwa ti mú ọ jáde.
Let God receive all of your worship
Jẹ́ kí Olúwa gba gbogbo ògo lórí ayé rẹ.
and adoration.
Jẹ́ kí ó gba ọpẹ́ rẹ.
We'll be looking at examples of people
Wọ́n ní a fẹ́ wo àwọn àpẹẹrẹ kankan
who gave thanks in the Bible.
tí ó fi ọpẹ́ fún Olúwa nínú Bíbélì.
We'll be looking at five people.
Wọ́n ní wọn a ó wo àwọn márùn-ún, àwọn ènìyàn márùn-ún.
We'll start with Anna.
Ẹ jẹ́ ká wo ẹni tí wọ́n dárúkọ yẹn, Hannah.
A number of us know the story of Anna.
Wọ́n ní ọ̀pọ̀ nínú wa ni ó mọ ìtàn Hannah, arábìnrin Hannah.
She was looking up to God for the fruit of the womb.
Tí ó wojú Olúwa fún èso fún ọmọ.
But her story was different
Ṣùgbọ́n wọ́n ní ìtàn arábìnrin yàtọ̀ o.
from the nine lepers that went back.
Ó yàtọ̀ sí ti àwọn
That went away rather.
adẹ́tẹ̀ mẹ́sàn-án tí ò padà wá dúpẹ́.
That did not return. She chose to return to God
Òun padà wá dúpẹ́, ó padà wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
and offer a prayer of thanksgiving.
Ó sì dúpẹ́ lọ́wọ́ Olúwa.
We can look at First Samuel
Tí a bá wo Sámúẹ́lì kínní,
at home. First Samuel 2,
tí a bá wo Sámúẹ́lì kínní orí kejì, ẹsẹ̀ ìkíní títí dé ìkọkànlá.
1 to 11. Why I'm giving examples of people that gave thanks in the Bible
Wọ́n ní ìdí tí wọ́n fi ń fún wa ní àwọn àpẹẹrẹ yìí ní kẹ́kẹ́ jẹ́ kí á mọ̀
is to let you know that we have people that have done this before us.
pé a rí àwọn tí wọ́n ti ṣe nǹkan tí à ń sọ yìí rí, wọ́n tán ti ṣe ṣáájú wa.
And God appreciated it.
Tí Ọlọ́run sì rí pé, ah, èyí jọ mí lójú o, tí ó jọ Ọlọ́run lójú.
So we are not saying that this giving thanks is a new thing.
A sọ pé èní la ká ṣẹ̀ṣẹ̀ máa ní pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sí pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Olúwa.
It happened It happened in the Old Testament.
Ó ti ṣẹlẹ̀ rí.
It happened in the New Testament.
Ó sì ń ṣẹlẹ̀.
And it's still happening now.
Ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
And it will continually happen.
Yóò sì máa ṣẹlẹ̀.
Why?
Kí ni ìdí yìí?
Because this pleases God.
Torí ó máa ń mú inú Olúwa dùn tí a bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
It is God's will for us to always give thanks.
Ìfẹ́ Ọlọ́run ni pé kí a máa dúpẹ́ ní gbogbo ìgbà.
Secondly,
Tí a bá wo kókó kejì,
we're looking at King David as we've just read.
A rí ọba Dáfídì bí a ti ṣe tẹ̀ kà tán yìí.
Like we've read, even his wife
Bí ẹ ṣe kà tán yìí. Ìyàwó rẹ̀ gan
thought that it was a shameful thing
rò pé, à, ìwàkúwà ni ọba Dáfídì hù yìí o.
for him to give thanks to God.
Pé ìwàkúwà ni ọba Dáfídì hù yìí.
But something I admire about King David,
Ṣùgbọ́n nǹkan tí wọ́n ní àwọn fẹ́ràn nípa ọba Dáfídì yìí,
because that even when the voices, people even close to him, as close as his wife,
pé nígbà tí àwọn nǹkan tí ó tún yí ká àwọn tí ó súnmọ́ pẹ́kípẹ́kí bí ìyàwó rẹ̀,
tried to shift his mentality
tí wọ́n fẹ́ yí ọkàn rẹ̀ padà àbí àwọn nǹkan tí ó gbàgbọ́ nípa ìdúpẹ́, ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ gbọ̀ngbọ̀n o.
or his belief, he still stood on his ground and maintained. He still stood on ground and maintained that this God has been good to me.
Ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ gbọ̀ngbọ̀n pé, à, rárá sẹ́, ẹ lè yí ọkàn mi padà. Olúwa yìí ti dára sí mi gidigidi gan.
That is what a true Christian should do.
Ṣé ẹ rí nǹkan tí ó yẹ kí àwọn onígbàgbọ́ tòótọ́ máa ṣe ni èyí yìí o.
A true believer. And I'd like us to take a lesson from that.
Wọ́n ní a fẹ́, ó yẹ kí a kọ́ ẹ̀kọ́ nínú eléyìí.
No matter whoever is close to you
Kò ní í ṣe pẹ̀lú ẹni tí ó súnmọ́ wa àbí bẹ́ni náà ṣe súnmọ́ wa tó.
or how close the person is to you, if the words the person speaks
Tí ọ̀rọ̀ tẹ́ni náà bá sọ tí ò bá bá ìfẹ́ àbí Ìlànà Ọlọ́run mu.
is not in the will of God, Please stay focused on God.
Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́, ká kọjú sí Olúwa.
Praise the Lord.
Ẹ jẹ́ ẹ yin Olúwa lógo.
The third person
Èèyàn kẹta ni arábìnrin Maria.
is Mary, the mother of Jesus.
Ọ, Maria tí ó bí Jésù.
You can read Luke 1 at home,
Tí a bá ka ìwé Lúùkù orí 1 nílé, Bá tí wọ́n ti ṣe sọ yẹn.
46 to 55. It talks about when she went to meet Elizabeth.
Nígbà tí wọ́n lọ bá Elizabeth,
She rejoiced at the fact that the Lord has picked her amongst many.
Wọ́n ní ayọ̀, wọ́n yọ̀, wọ́n fò fáyọ̀, inú wọn kún fáyọ̀ pé Olúwa ti yàn wọ́n láàárín ọ̀pọ̀.
She counted it as a privilege,
Wọ́n rí gẹ́gẹ́ bí àǹfààní ńlá.
irrespective of the stigma, what it would have seemed in those days, the stigma.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí a bá wò ó ńgbà yẹn, bí ìgbà tí ó lóyún láì gbéyàwó ni nígbà tí èyí ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n kà sí àǹfààní ńlá pé Olúwa yàn wọ́n.
I like us to understand something.
Wọ́n tún fẹ́ kí nǹkan kó yé wa o.
As believers in Christ Jesus,
Gẹ́gẹ́ bí olùgbàgbọ́ nínú Kristi.
I said earlier that we are citizens of heaven.
Wọ́n ní wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn ọmọ ọ̀run ni àwa jẹ́.
We have an understanding that we are not of the world, but we are in the world.
Pé a kì í ṣe ti ayé yìí.
So we do not expect our ways to be like the world's ways.
Tí a bá kì í ṣe ti ayé yìí, ọ̀nà wa àti bí a ṣe ń ṣe, àṣà wa àti ìṣe wa kò gbọdọ̀ rí bí ti àwọn ayé yìí náà.
What will be the difference if you are behaving like people of the world?
Kí ni ìyàtọ̀ bẹ́ẹ̀? Tí a bá ń ṣe bí àwọn tí ayé ṣe ń ṣe.
It's when you go in the way of the Lord
Tí a bá bẹ̀rẹ̀ sí í rìn ní ọ̀nà ti Ọlọ́run,
that people would see the glory of God all over you
ní àwọn èèyàn lè rí ògo Ọlọ́run láyé wa, tí wọn yóò sì wá tọ̀ Ọlọ́run tí à ń sà wá, tí à ń sìn wá.
and be drawn to the God and be drawn to the God that you serve. Fourthly, we would like to look at the healed leper.
Tí a bá wo ìkẹrin, èèyàn kẹrin, tí a bá wo adẹ́tẹ̀ tí a ti sọ nípa rẹ̀ tẹ́lẹ̀ tí ó ní ìmúláradá yìí.
And we have already talked about that, the one person that came back.
Ìkan tó padà wá nínú àwọn 10.
All right, fifth, in the fifth one is our very own Jesus.
Ìkarùn-ún ni Jésù wa tìkára rẹ̀.
Praise the living Jesus.
Ẹ yin Olúwa lógo.
What more example do you need?
Irú àpẹẹrẹ wo ni a tún fẹ́ tí ó tún ju ti Jésù?
There were times that he gave thanks in the scripture,
Ọ̀pọ̀ ìgbà ni Jésù dúpẹ́ nínú Bíbélì.
but we'll just look at about two of them.
Wọ́n ní wọ́n á wo méjì nínú àwọn ọ̀pọ̀ ìgbà tí Jésù dúpẹ́ nínú Bíbélì.
The place where he fed 5,000.
Ibi tí ó ti bọ́ ẹgbẹgbẹ̀rún.
Let's open our Bibles to Matthew 14:19.
Tí a bá wo ìwé Matthew orí 14 ẹsẹ̀ 19.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
Matthew 14:19.
Bí wọ́n ti ṣe sọ yẹn o.
And he says, and he directed the people to sit down on the grass,
Lẹ́yìn náà ó wí fún àwọn ènìyàn kí wọ́n jókòó lórí koríko.
taking the five loaves and the two fish,
Lẹ́yìn náà ó sì mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì.
and looking up to heaven,
Ó gbé ojú sí ọ̀run.
he gave thanks
Ó béèrè ìbùkún
and broke the loaves. He gave thanks and broke the loaves.
Ọlọ́run. Ó béèrè ìbùkún Ọlọ́run lórí oúnjẹ náà, ó sì bù ú, ó sì fi àkàrà náà fún àwọn ọmọ ẹ̀yìn láti pín fún àwọn ènìyàn.
I'd like us to note something here.
A fẹ́ kí a rí nǹkan níbi bí yìí o.
He said, looking up to the heaven.
Ó gbé ojú rẹ̀ sí ọ̀run.
We're not looking at it physically.
A sọ, a kì í ṣe pé ká, kì í ṣe pẹ̀lú ojú wa eléyìí ni à ń sọ báyìí o.
Spiritually, it just shows that Jesus was focused on the Father.
Wọ́n ní bí wọ́n ti sọ tí a bá wò ó ní ojú ti ẹ̀mí, èyí túmọ̀ sí pé ní ìran ti ẹ̀mí, ojú Jésù wà lára bàbá.
This just shows that
Èyí túmọ̀ sí pé èyí fi hàn wá pé níbi ìdúpẹ́, bí wọ́n ti ṣe sọ sẹ́yìn, Jésù ni ojú wa gbọ́dọ̀ wà lára Jésù.
in the place of giving thanks, like I said earlier, Jesus is your focus. God is your focus. Praise the living Jesus.
Ẹ yin Olúwa lógo.
The second part we'll be looking at is the story of Lazarus.
Ìkejì tí wọ́n tún fẹ́ wò ní ìtàn ti Lásárù.
Let's open to John 11.
Tí a bá wo Jòhánù orí 11.
John 11:41.
Jòhánù orí 11 ẹsẹ̀ 41.
John 11:41 says, So they took away the stone.
Ó sọ wípé. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò.
Then Jesus looked up and said,
Níbi tí a tẹ̀ sí, Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó wípé,
"Father, I thank you that you have heard me.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ mi o.
I knew that you always hear me.
Èmi sì mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo.
But I said this for the benefit of the people standing here,
Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí.
that they may believe that you sent me."
Kí wọ́n bá lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi.
The other scripture, the other part of 5,000 showed focus.
Ibi tí a kà sẹ́yìn níbi tí ó ti bọ́ ẹgbẹẹgbẹ̀rún fi hàn á pé ojú rẹ̀ wà lára bàbá.
This one for me shows trust and faith.
Eléyìí tí wọ́n sọ, ó fi ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé hàn.
"Father, I thank you that you heard me.
Wọ́n ní, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbọ́ ti tèmi o.
I knew that you always hear me."
Pé ẹ máa ń gbọ́ ti tèmi ní gbogbo ìgbà.
There was an assurance that Jesus is always there.
Ọkàn rẹ̀ Ọkàn rẹ̀ balẹ̀ pé à Olúwa máa ń wà pẹ̀lú mi ní gbogbo ìgbà ni.
God is always there. He's there for him whatever he's going through.
Olúwa wà pẹ̀lú mi ní gbogbo ìgbà, ní ọ̀nà gbogbo, ní gbogbo ìgbà.
Like I said earlier, no matter what you are going through,
Bí wọ́n ti ṣe sọ sẹ́yìn, kò ní í ṣe pẹ̀lú kankan tí o bá ń là kọjá.
no matter the situation you find yourself in,
Kò ní í ṣe pẹ̀lú kankan tí o bá ń là kọjá.
don't allow the devil to have his way.
Má ṣe jẹ́ kí èṣù ráàyè.
Smile in that trial.
Yọ̀, fò fáyọ̀.
Rejoice in that persecution.
Fò fáyọ̀ nínú nǹkan tí o ń là kọjá.
Because you know that God is with you.
Nítorí o mọ̀ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ.
And he will continually be with you.
Yóò sì máa wà pẹ̀lú rẹ.
The Bible does not say that we will not go through temptations.
Bíbélì kò sọ pé a ní la ìdánwò kọjá o.
But we have an assurance. We have an assurance as children of God that is with us.
Ṣùgbọ́n a mọ̀ dájúdájú pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé Ọlọ́run wà pẹ̀lú wa.
And if God be for us, who can be against us?
Tí Ọlọ́run bá sì wà pẹ̀lú wa, ta ló lè dojú ìjà kọ wá?
Praise the living Jesus. Do not panic or run to people,
Wọ́n sọ fún wa pé ká má fòyà àbí ká sátọ̀ àwọn ènìyàn lọ.
but turn to the Father.
Ṣùgbọ́n ká kọjú sí Olúwa.
He loves us dearly.
Olúwa tí ó fẹ́ràn wa.
I like to let you know that Jesus loves you.
Wọ́n ní wọ́n fẹ́ kí ẹ mọ̀ pé Olúwa fẹ́ràn yín.
He says that our names are written on the palm of his
Ah, Olúwa fẹ́ràn wa gidigidi gan.
We are dear to his heart.
Olúwa fẹ́ràn wa gidigidi gan.
Praise the living Jesus.
Hallelujah.
Even as we round up, I like to mention this.
Bí a ti mú gbogbo rẹ̀ wá sí ìparí báyìí o. Wọ́n ní wọ́n fẹ́ sọ èyí fún wa.
As with God, just like God,
Gẹ́gẹ́ bí Olúwa.
men appreciate a grateful heart.
Gẹ́gẹ́ bí Olúwa ti fẹ́ràn àwọn tí ń dúpẹ́, àwọn èèyàn tí a dá láwòrán ara rẹ̀ gan.
Because we are created in God's image.
Wọ́n fẹ́ràn àwọn tí ń dúpẹ́ náà.
So also remember,
Ó yẹ kí ẹ jẹ́ kí a rántí, kí a máa rántí.
for the gracious act done to you,
Ó yẹ ká máa rántí àwọn nǹkan tí wọ́n táwọn èèyàn ti ṣe fún wa.
Around you, people around you, whether you expected it or not. Whether it was expected or not.
Àwọn nǹkan tí àwọn èèyàn ti ṣe fún wa.
Praise the living Jesus.
Hallelujah o.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah.
I would like to tell you too
Wọ́n tún fẹ́ sọ fún wa
that do not reduce your praise level
pé kí a máa fọwọ́ yẹpẹrẹ mú bí a ti ń yin Ọlọ́run o.
because of people.
Nítorí àwọn ènìyàn.
Choose to be more distinguished
Ìwọ fara mú láti jẹ́ ẹni ọ̀wọ̀ níwájú Olúwa
in the eyes of God than that of men.
ju kí o jẹ́ ẹni ọ̀wọ̀ lójú àwọn ènìyàn.
Praise the living Jesus.
Hallelujah.
I believe you've been blessed today.
A gbà pé a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu, ọ̀rọ̀ yìí sì ti bùkún wa.
But I would just like to encourage someone
Wọ́n ní wọ́n fẹ́ gba ẹnìkan níyànjú o.
that you don't have to worry.
Pé kò yẹ kí o ṣàníyàn.
You don't have to be afraid.
Má bẹ̀rù.
Joy comes in the morning. There's a song.
Ayọ̀ ń bẹ lówùúrọ̀.
Troubles, they don't last always.
Ayọ̀ ń bọ̀, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Because we have a friend in Jesus
A ní ọ̀rẹ́ nínú Jésù tí yóò nu omijé wa nù.
who will wipe our tears away. So I like to say that focus on God and keep giving thanks to God.
Gbójú rẹ sí Olúwa. Máa yin Olúwa lógo.
No matter the situation, no matter the circumstance, no matter what anyone says around you,
Kò ní ṣe é ṣe pẹ̀lú nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ àbí nǹkan tí ò ń là kọjá àbí nǹkan kan tẹ́nìkan sọ ní agbègbè wa.
it is the will of your Father
Ìfẹ́ Ọlọ́run tí ó jẹ́ bàbá rẹ ni pé kí o máa dúpẹ́.
for you to give thanks to Him. For everyone having issues in their marriages,
Fún àwọn tí wọ́n ní àwọn nǹkan tí wọ́n ń là kọjá nínú ìdílé wọn àbí ní ìgbéyàwó wọn, wọ́n ń gbàdúrà fún wa
I pray for you today. I pray for you today that indeed peace that passeth understanding is yours
pé àlàáfíà Jésù jẹ́ titi yín o nínú ìgbéyàwó yẹn.
in that marriage. And for those that are looking up to God for the fruit of the womb,
Àwọn tí wọ́n ń wojú Olúwa fún ẹ̀bùn ọmọ, fún èso ti inú,
We have an understanding
Wọ́n ní wọ́n mọ̀ pé
that the house of the Lord, in the house of the Lord, none is barren.
pé ní ti ilé Olúwa o kò sí àgàn níbẹ̀.
Start rejoicing for your children.
Bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọmọ rẹ.
Start giving him thanks for the twins and the triplets.
Bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbejì àti ìbẹ́ta o.
Because the God that did it for his children
Nítorí Olúwa tí ó ṣe fún àwọn ọmọ rẹ̀ tí a ti Ó yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́.
is still in the business of doing it. So do not lose hope.
Má sọ̀rètí nù o.
Continually always give thanks to God.
Máa fi ọpẹ́ fún Ọlọ́run.
Praise the living Jesus.
Ẹ yin Olúwa lógo.
Let's just bow down our heads this today.
Ẹ jẹ́ ká tẹríba kí á gbàdúrà.
Thank God for His word that has come forth.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tí a ti gbọ́ o.
Let's thank Him because we know
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé a mọ̀
because we will not just be hearers,
pé kí a ní jẹ́ olùgbọ́ nìkan o.
but we'll also be doers of His word.
Pé a jẹ́ olùṣe àwọn ọ̀rọ̀ tí a ti gbọ́ yìí.
And even when it seems difficult to praise Him in those situations,
Pé ní àwọn ìgbà tó bá dàbí ó le gan láti dúpẹ́ àbí láti yin Olúwa.
It will help us.
Pé á ràn wá lọ́wọ́.
It will help us to exercise the spirit of joy in us.
Pé Olúwa á ràn wá lọ́wọ́ láti fò fáyọ̀ nítorí ayọ̀ tí nítorí ayọ̀ tí ń bẹ nínú wa nípasẹ̀ tí Ẹ̀mí Mímọ́.
And indeed, we know that all the glory would be to Him.
Gbogbo ògo yóò sì jẹ́ tirẹ̀.
Praise the Lord.
Hallelujah.
I like us to praise God today.
Hallelujah o. Wọ́n fẹ́ kí a yin Olúwa.
I like us to put on your dancing shoes and forget all issues.
Pé kí ẹ wọ bàtà ijó yín o. Kí ẹ wọ bàtà ijó yín.
Forget any situation that you may be in.
Àní ẹ wọ bàtà ijó yín.
Let's praise the Lord today.
Ẹ jẹ́ ká yin Olúwa.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah, hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mímọ́, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Kábíyèsí o, ẹ ṣé o. Hallelujah. Glory. Kábíyèsí o, ẹ ṣé o. Bàbá mímọ́ ẹ máa ṣé o, ẹ ṣé o. Olórí ayé ẹ máa ṣé o, ẹ ṣé o. Olórí ayé ẹ máa ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Hallelujah.
Hallelujah.
I pray for you today that you are blessed in the name of Jesus.
A gbàdúrà fún wa lẹ́ni pé a ti di ẹni ìbùkún.
Even as you go about your daily activities,
Irú bí ẹ bá ti ń lọ pẹ̀lú àwọn iṣẹ́ ojoojúmọ́ yín,
find favor in the Lord's sight and in the sight of men in the name of Jesus.
ẹ ó rí àánú gbà.
Lines are falling onto you in pleasant places.
Ẹ ó rí àánú gbà.
Doors of opportunities have been opened up for you in the name of Jesus.
Àwọn ilẹ̀kùn yóò máa ṣí fún yín.
And for anyone that is experiencing any pain in their body, I speak healing in the name of Jesus.
Fún ẹnikẹ́ni tí ó bá ní ìrora ní ara wọn, ẹ gba ìwòsàn.
You are healed from the top of your head to the sole of your feet.
Ìlera pípé ní orúkọ Jésù. Ẹ gba ìwòsàn láti orí títí dé àtẹ́lẹsẹ̀ yín.
At the end of the day, all the glory will be to the Lord.
Olúwa, ẹ gba gbogbo ògo.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Ẹ ké hallelujah.
Praise the living Jesus.
Ẹ ké hallelujah o.
Glory to God.
Ògo ni fún Olúwa.